À ń pọ̀rọ̀ yìí lóòwe, ó mà ń lárónú ẹ̀yin ọmọ Yorùbá. Ìjínigbé lónìí, ìpànìyàn lọ́la. Ẹ́ a dẹ̀ ń sọ lójoojúmọ́, bẹ́ẹ̀ làwọn kan ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò rí àbí wọn ò gbọ́ ohun tá à ń sọ. Lókè Ògùn lélẹ́yìí tún ti ṣẹlẹ̀, tó jẹ́ wípé ọkùnrin kan nínú oko ẹ̀ náà lọ ka mọ́. Wọ́n ka mọ́ orí oko ẹ̀ níbi tó ní kò tí lọ wo oko bóyá ṣé gbogbo èrè oko òun ṣe ń ṣe dáadáa. Ó débẹ̀ tán, àṣà àwọn Fúlàní ti gẹ̀gọ̀ dé síbẹ̀. Ká tó wí ká tó fọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ọ̀bẹ bò ó, kó gbogbo ẹ̀ bò ó. Ọpẹ́lọpẹ́ pé ó di àjẹsára ni ò jẹ́ kí ọkùnrin tí kú bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ìyẹn ìkan. Ẹlẹ́kejì ẹ̀wẹ̀, àtúgbọ́ láàárọ̀ yìí wípé ìkan náà àwọn ọba ilẹ̀ Yorùbá, ọba aládé kan nílẹ̀ Yorùbá, pé wọ́n tún ti jí i gbé. Wọ́n ti jí i gbé. Ó wá jẹ́ ká máa béèrè ìbéèrè wípé ṣé àwọn ọba yìí, ṣó dìgbà tí ọ̀rọ̀ yìí bá ju bó ṣe wà yìí lọ kán tó gbégbèsè ni? Àwọn olówó nílẹ̀ Yorùbá, ṣó dìgbà tọ́rọ̀ yìí tó bá fẹjú ju báyìí lọ, tó bá di pé gbogbo wa ò lè lọ àlè lọ́sàn-án ilé ka lóru oko, ṣó dìgbà yẹn kí wọ́n tó mọ̀ nǹkan tó máa ṣe sọ̀rọ̀ yìí ni? Ẹ wo, ẹ má jẹ́ kí n gbé ìnà pẹnu. Ẹ wá lọ gbọ́rọ̀ lẹ́nu brọ́dà mi Ọláyọmí Kòìkí, torí wọ́n tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí àti lórí ìmúrasílẹ̀ mega rally tá a fẹ́ ṣe tó wọ̀ wájú. Ẹ farabalẹ̀, ẹ wá lọ gbọ́ wíníwíní ọ̀rọ̀.
Tí bá ní káwọn èèyàn lọ dira pé kógun má ka wa mọ́lé, ọpẹ́lọpẹ́ pé brọ́dà wa pọ̀ bá ti pa ní agbègbè kan ní Òkè Ògùn, màá ṣàlàyé bẹ̀ fún wa. Tí kò bá ń ṣe pé àjẹsára tó jẹsára dáadáa, àbá máa sọ pé minus one, but òun náà dúró, ó dúró nítọkùnrin dáadáa nígbà tí wọ́n attack ẹ̀, ó dúró dáadáa. If not, minus one ni òun náà bá tún jẹ́. Mò ń bọ̀, àìtíde ẹgbẹ́ wa gbé nǹkan lé ìjókòó. Ǹjẹ́ ti gbọ́ pé ìlú kan wọ́n ti declare? Ìlú wo nìyẹn? Mo ní 2025 yìí, ọdún tó máa lẹ́gẹ̀rí ní 2025. Màá ṣàlàyé ìlú náà fún ẹ.
People are already entering those places.
Wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀.
And they're already overtaking you people in your various states.
Èyí tá à ń sọ yìí kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn o.
What we are saying right now, This is not about religion.
Christian, Muslim, àwọn adájọ́ ọmọ Yorùbá, àsìkò tá a fẹ́ lọ kó ẹ̀sìn wa papọ̀ nìyí.
Whether you're a Christian or you're a Muslim, and we are Yoruba traditional worshippers, This is time we must band together
Láti jà fún àwọn ilẹ̀ bàbá wa.
to fight for our fathers so that they don't overtake us in it.
Ẹ má jẹ́ kó fi ẹ̀sìn gba ilẹ̀ wa o.
Don't let them use religion take over our land.
Gbogbo abúlé tó ń gbà l'Ondo State yẹn.
All those villages they've taken over in Ondo State, When they wanted to kill, they killed Christian and Muslim alike.
Wọ́n pa Muslim, wọ́n pa Christian. Ilẹ̀ náà jà fún, kì í ṣe ẹ̀sìn.
They are fighting for the land, they are not fighting for religion.
Ẹ̀sìn náà kàn gbá wọlé o.
They are just coming through the lens of religion.
So mo sọ pé ọmọ Yorùbá, ẹ múra o.
But I'm telling you all Yoruba, Please be prepared.
Gbogbo ọmọ Nàìjíríà, ẹ múra dáadáa.
Nigerians are
Mo ti wà lórí program, ẹ̀gbọ́n mi Easy.
So that they don't
Màá pẹ́ ṣé ẹ ti wọlé?
Pé gbogbo àwọn lọ́balọ́ba.
Ẹ mo ṣe wọlé lórí program báyìí ni.
Ọọ̀ni of Ifẹ̀.
Ẹ bí a ẹ ẹ àpàdé later. Tí bá ti ṣe tán, màá pè yín. Ẹ̀yin náà ti fẹ́ wọlé ńgbà yẹn. All right.
Tuntun tó ṣẹ̀ jẹ, ẹ dá sí o.
All right then, all right, all right.
Oǹdó, ẹ dá sí o.
Kings in Ondo State,
Ẹ̀yin ọba Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos State, ẹ dá sí o.
Chiefs in Lagos, Oyo, Osun, please talk about this.
Tógun yẹn bá wọlé tán,
Because when the war overwhelms us,
apá ò ní ká o.
Apá ò ní ká.
we will not be able to do anything about it.
Èmi mo ready ogun.
Personally, I'm ready for war.
Mo sọ fún ìjọ kìíní àná, mo ní kẹ́ ẹ dira.
I told you the last time that you fortify yourself.
Àwọn kan sọ pé báwo ni pásítọ̀ kan sọ pé
Some people were saying, "Why will a pastor utter that kind of statement?"
Ẹ lọ dira o.
Please go and fortify yourself.
Tó bá yá, màá gbé Báìbù mi sílẹ̀.
Because when war comes, I will drop my Bible.
Màá jà fún ìlú bàbá mi.
I will go and fight for my father's land.
Ìgbà wo ni Christian dé Nàìjíríà?
When did Christianity come into Nigeria?
1842.
It came in 1842.
Ló ṣẹ̀ dé Nàìjíríà.
That was when it came in.
Ẹni àkọ́kọ́ tó máa kó Báìbù jọ,
And the first person to compile the Bible, His name is Williams.
Williams lórúkọ ẹ̀. Wọ́n pa ní on the 6th, 1536.
They killed him on the 6th, 1536.
Wọ́n dáná sun.
They burnt him. He was lynched.
Ẹni tó gbé Báìbù tá a kà yìí.
The person that compiled the Bible for us.
Ẹ má jẹ́ àfi ẹ̀sìn bọ́ inú afẹ́jàfúnlẹ̀ bàbá wọn.
So don't let us put religion into our culture for fighting for our father's land. I will fortify myself and I will be a leader.
Màá síwájú ogun. Wọ́n tó tètè dira fún ènìyàn.
And if you can fortify people, fortify them.
Máa bọ̀. A máa dira, máa jagun Màá gbé Báìbù sílẹ̀.
We will fight that war. I will drop my Bible because of my father's land.
Nítorí ilẹ̀ bàbá mi. Ṣé Bíbélì sọ?
Because the Bible says it.
Ẹ Hébérù 6 verse 1.
Hebrews 6 verse 1.
Ó ní ká tẹ̀ kọ́ Kristi jìnnà.
He said, set aside the things of Christ and let us do what is We will now put it aside.
Ká lè pípé. Ẹ jẹ́ àkọ́kọ́ fi ti Kristi jìnnà. Ká lọ jà fúnlẹ̀ bàbá wa.
Let's fight to our father's land.
Ká máa sọ pé kí Jésù ràn wá lọ́wọ́.
And we tell Jesus to help
Hey. Ìṣẹ̀lẹ̀ tó tún ṣẹlẹ̀ ní Òkè Ògùn, wọ́n ti ń sọ̀rọ̀ nípa Òkè Ògùn yẹn, but everybody is just busy. À ń wá owó, a fẹ́ live, a kàn wọ́wọ́, à ń káàkiri, owó yẹn ọ̀dẹ̀ sí Nàìjíríà. So àwa táwa ń diaspora, èyí táwa náà ń rí, a fi ń ràn àwọn èèyàn wa lọ́wọ́. But nǹkan kan ń lọ ní underground. It's like ó move díẹ̀díẹ̀, ó move díẹ̀díẹ̀, but we seems not to see it. Àbí bóyá a rí akọ̀ wọn à ń sọ à sì sọ deré. Kóìkì ń ṣe wàhálà tí ẹ ṣe wá pọ̀ báyìí. Ṣé wọ́n nìkan ló ń ṣe Yorùbá Nation yìí ni? Kí ló dé gan? Kí ló dé? Èmi ò ní rìn síbi tí Fúlàní máa ti jí mi gbé, torí Fúlàní ò lè jí mi gbé ní UK. Èmi ò dẹ̀ ní wá sí Yorùbá land débi pé Fúlàní máa jí mi gbé, torí pé kọ́ tó lè jí mi gbé apẹ́. Torí àwọn èèyàn expect pé irú èmi náà báyìí, níbi tí mo dé, tí mo ṣiṣẹ́ dé, wọ́n ní expect pé kí n dárìn. Olóyè gan tẹ̀ ní jẹ́ kí n dárìn, kò risk yẹn ti high jù. Tí bá tẹ̀ sọ pé mo fẹ́ lọ Nàìjíríà nísìn ẹ, pé mo fẹ́ lọ Nàìjíríà o, ẹ ó máa difficult pé kó tó jí mi gbé. Kò dẹ́ ṣe pa fi ń dẹnu. But what about àwọn èèyàn wa tí wọ́n wà, mo ń wá òyìnbó tí mo fẹ́ lò, wọ́n wà prone to attack or wọ́n wà, mo ń wá òyìnbó tí mo lè fi justify it. What about 60 million Yoruba people? Ǹjẹ́ àtẹ̀ ń feel concerned fún wọn rárá? Fẹ́yìn tẹ́ ń sọ pé ká túbọ̀ delay ìrìn àjò Yorùbá Nation yìí, ǹjẹ́ ẹ̀ ní sympathy fáwọn tó wà nílé àtọ̀? Because people like us, it will be difficult pé kí Fúlàní kó tó lè attack mi. Fúlàní tó bá máa attack mi, á jẹ́ pé àwọn squad tàjọ máa move yẹn, á jẹ́ pé bọ̀ ṣé gbogbo èèyàn ló máa move bẹ́ẹ̀? Ṣẹ́ru life yẹn ni gbogbo èèyàn máa gbé? I don't know. Ẹ ti mí sí tọ̀sán, ẹ ti bàtà lẹ̀ ìtó mátà nìyẹn. Ẹ ṣàjókòó kẹwàá omi tù sẹ́gbẹ̀ẹ́. So why tó jẹ́ pé àwa concerned about our people, àwa kan dẹ̀ wà concerned? I don't understand. So ó máa wá look like pé àtẹnumọ́ tí bọ̀bọ́ ìwọ tiẹ̀ wàhálà ẹ̀ ti pọ̀ náà, kí ló dé? Why is it just you? Kí ló dé? Kí ló dé tó jẹ́ pé wọ́n nìkan? It's because we have a ní human sympathy. Mo kí Prophet John Ogundele, mo miss prayer àwọn láàárọ̀ yìí. Màá pè yín lọ́la, mo lè pè yín náà, lè máa pè mí ẹni òye mi ò ní pè yín. Àwọn bàbá dáadáa, bàbá yẹn gbé ní UK for many years. Arákùnrin tẹ̀ ń wò yìí, àbá tún máa sọ pé minus one nílẹ̀ Yorùbá. Ṣé ẹ̀mí kan tó ń kú nílẹ̀ Yorùbá, ṣé ẹ̀mí yẹn kò wà important ni? Tó kàn kúkú gífà, ikú tó lè, ikú tá lè avoid by pushing out of Nigeria whatever way.
Tí bá ní kó dogun, àwọn kan máa ní Koiki máa sọ pé kó dogun. Wáyé tó ṣe jẹ́ pé wọ́n ló máa pe ọ̀rọ̀ ogun, ogun, ogun gbogbo ìgbà tó bá ti jókòó báyìí, ogun, ogun. But ogun káwa mọ́ lójoojúmọ́ and we are living in denial. Sometimes it gives people like us headache. Why tó jẹ́ pé àwa considerate? I think that's the right word I'm looking for. Why tí àwa considerate as humans pé the situation of ìlú yìí ó ti tán, ẹ jẹ́ ká lò mọ́lẹ̀, even if one or three people will still die along the line, a ṣèrántí fún wọn. Ẹ wọ́n ní àwọn tó ti kú tẹ́lẹ̀, ṣe ṣèrántí fún wọn. Mò ń béèrè pé kí wọ́n jáde, àwọn tí family wọn tó ti kú pé wọ́n ò ní support kankan láti ìgbà tí family wọn ti kú tá à ń ṣe Yorùbá Nation, ẹni kọ́ jáde. At least yìí tí mo mọ̀ kọ́ jáde, but ibẹ̀ kọ́ là ń lọ. But tá a bá ń sọ pé ẹ àwọn ò fẹ́ jagun, Ọlọ́run jẹ́ káwa jagun, but arákùnrin kan, ogun kan, ah, ogun èèyàn mẹ́rin lòun nìkan láàárín àwọn mẹ́rin. Ẹni tẹ́ ń rí lọ́wọ́ mi, it could have been a dead man, torí wọ́n ń ṣọmọ kékeré. Bàbá tẹ̀ ń wò níwájú mi, mo ní láti fi picture wọ̀nyí gan sẹ́ẹ̀. Ẹni tó bá fẹ́ rí ẹ̀kẹ́ ti rí dáre àwọn ilé tá à ń ṣe gan pé kẹ́kọ̀ọ́ rí ni, because we are doing our best àti ṣe report. Ẹlòmíì ò tẹ̀ ka news tá à ń promote bí ẹ wọ́n rò pa fi ṣe mọ̀ pé mo mọ̀ọ́mọ̀ ni pé kọ́ máa fi advert sórí website wa, so that tẹ bá lọ síbẹ̀, ẹ ní máa rí pop up, pop up tó máa dà yín láàmú. Tẹ bá lọ sí page Sahara nísìn, advert oríṣiríṣi. Tẹ bá lọ sí Punch, ẹ máa rí advert. Tẹ bá lọ sí This Day, but tẹ bá wà lórí ti Koiki Media, ẹ ní rí advert, kó lè bá rọrùn fún gbogbo wa. News yẹn nísìn, tí bá béèrè pé ta ló ti kà nísìn, wọ́n ní Koiki abízí àní data. But tí bá wá jáde tí mo ní ogun ti dé, ẹ máa béèrè pé kí ló dé tó ṣe jẹ́ ọ̀rọ̀ bí ogun bí ogun ni ìwọ máa ń mú wá? Ìwọ ń rí program kankan ṣe ju pé ogun ti dé. Ṣé ogun ò tí wọlé dé ni? No. Ta là ń dúró dè pé kó wá sọ fún wa pé ogun ti wà nínú Nàìjíríà? Ṣé ogun ò tí sínú Nàìjíríà ni? Ah, mà ṣe. Ẹ já gbọ́ bí bàbá wa ṣe ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ sí wọn. Ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí ẹ, wọ́n ní ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bú kinní kan. Why are we living in denial? Why are we living in denial? Tá a bá wá síbí báyìí tá à ń pọ́n ìṣẹ̀ṣe lé, kò ń ṣe pé à ń fọwọ́ rọ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí Mùsùlùmí sẹ́yìn, but gbogbo àwọn ìṣẹ̀ṣe ó ní stage tí wọ́n ń ṣiṣẹ́. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé ìwọ Kìrìsìtẹ́nì náà ó ní nǹkan tó lè máa ṣe tó jẹ́ pé probability pé you are not going to get caught up, then do it. Kò ní bá wọn bú ọba kò so. Ẹ ṣe, ẹ jẹ́ àgbọ̀n tálágbà sọ. Wọ́n sì ń pọ́ ọmọ Nàìjíríà, má ṣe o, ń pọ́ ọmọ Nàìjíríà. Èmi mọ́ ọmọ Nàìjíríà tó ń pè báyìí, àwa náà lọ́mọ Nàìjíríà tó ń pè àbí?
Kò ní lókè ní ó ti yá. Ẹ káàárọ̀ o, gbogbo ọmọ Nàìjíríà.
Láòdù dáadáa mọ́ wáyé.
Orúkọ mi ni Ògúndíyàlẹ́yẹ Matthew, ọmọ Ọ̀yọ́ State.
Ọmọ Ọ̀yọ́ State.
Ní area Òkè Ògùn, ní Tẹ̀síwájú Local Government, nílùú Gbójàyè. Nínú oko mi ni mo wà ó, tí mo ní mo wá woko lábẹ́ gímbì igi tó dúró yìí. Níbẹ̀ ni àwọn bòròró ni wọ́n wá sá pamọ́, àwọn mẹ́rin. Bí mo ṣe ní mò ń wọnú oko bọ̀, ibi tí wọ́n ti wá attack mi ni wọ́n ṣá mi ládàá ní gbogbo orí. Nígbà tó ṣá mi ládàá tí mò ń drag àdá, ó ń nà mí ní kùmọ̀ ní gbogbo ọwọ́ yìí tó bà ọwọ́ yìí jẹ́. Nígbà tí mo gba àdá lọ́wọ́ ẹ̀, mo gba kùmọ̀.
Ló ṣẹ̀ wá yọ ọ̀bẹ, ó gún mi lọ́bẹ nínú níbí báyìí. Òun ló gún mi lọ́bẹ nínú yìí o, kò wọlé. Ó gún mi lọ́bẹ látẹ̀lé ọwọ́, kò wọlé.
Ẹgbọ́n bẹ̀ yẹn.
So gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o.
Ogun lọ́bẹ.
Má jẹ́ kí ìyà ó jẹ mí gbé o.
Wọlé.
Mo ní ìdídájọ́ òdodo.
Ẹ̀ wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Kò wá ń ṣe gbogbo wa náà lè ṣiṣẹ́ débẹ̀. Ìyẹn la ṣe ń sáré speed pé because a fẹ́ jẹ́ kí everybody lọ máa ṣẹ̀ṣẹ̀ ṣe, but ká ní government tó máa protect gbogbo wa before incident and event occur. Mo fẹ́ kí ẹni tí ó gbà pé Christian lòun, kò dẹ̀ fẹ́ ní kankan ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe, but mo fẹ́ ká tètè ní government tó lè ṣé Tinubu ṣì ní president Nàìjíríà ṣá? Mo kí ẹ, brother mi Abiodun George. Ṣé a ṣì ní president ṣá ní Nàìjíríà? Èyí náà dẹ̀ lẹ́ máa tún ní fi lọ vote tó bá fàyè lẹ̀ fún wa ní 2027. Ẹ̀ náà fẹ́ vote fún Jagaban. Ẹ jẹ́ ká tó start again.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ mi ni Ògúndíyàlẹ́yẹ Matthew, ọmọ Ọ̀yọ́ State ni mí, nínú area Òkè Ògùn ní Tẹ̀síwájú Local Government nílùú Gbójàyè. Inú oko mi ni mo wà ó, tí mo ní mo wá wòko lábẹ́ gímbì yìí, igi tó dúró yìí. Níbẹ̀ ni àwọn bòròró ni wọ́n wá sá pamọ́, àwọn mẹ́rin. Bí mo ṣe ní mò ń wọnú oko bọ̀, ibi tí wọ́n ti wá attack mi ni wọ́n ṣá mi ládàá ní gbogbo orí. Nígbà tó ṣá mi ládàá tí mò ń gáàdì àdá, ó ń nà mí ní kùmọ̀ ní gbogbo ọwọ́ yìí, ọba ọwọ́ yìí jẹ́. Nígbà tí mo gba àdá lọ́wọ́ ẹ̀, mo gba kùmọ̀, ló ṣẹ̀ wá yọ ọ̀bẹ, ó gún mi lọ́bẹ nínú níbí báyìí. Òun ló gún mi lọ́bẹ nínú yìí o, kò wọlé. Ó gún mi lọ́bẹ látẹ̀lé ọwọ́, kò wọlé. So gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Má jẹ́ kí ìyà ó jẹ mí gbé o. Mo ní ìdídájọ́ òdodo lérí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, torí lágbára kan ràn mí lọ́wọ́ o. Inú oko mi mọ́ wa, oko mi ní gbogbo bí yìí o, gbogbo bí yìí oko mi ní o. Pákí ìyá mi ni o. Ìyá mi ló ní pákí eléyìí. Pákí tó wà níbi pákí ìyá mi lélẹ́yìí o. Ìyá mi ló ní pákí, èmi mo ní gbogbo oko tó wà ládùúgbò yìí. Ibi tí wọ́n wá sápamọ́ ni o. Ẹ gbà mí, ọmọ Nàìjíríà, mo ní ìdídájọ́ òdodo, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o. Àwọn mẹ́rin ni wọ́n wá. Tó jẹ́ pé nígbà tí wọ́n gbé mi ṣubú, wọ́n fẹ́ dúnbú mi, tí mo tún ráyè dìde.
Mo kí ẹ, sister mi, ìfẹ́ tó ní sí ìran ẹ ò sí nílé, àmọ́ áyùn ilé máa ń wà lára ẹ ní gbogbo ìgbà. Ìgbà míì tí sister mi tó bá múra Yorùbá, á kọ́ máa wò ó pé màá máa dá rẹ́rìn nílé. Kò sí nílé bọ̀, áyùn ilé á máa mú ní gbogbo ìgbà. N tí mo wá gbọ́ kó tó di pé a play video yẹn again, òun ni pé arákùnrin tí ẹ rán wò yìí, wọ́n ní wọ́n set ẹ̀ up ni, akọni ọkùnrin ni tọ́lọ́run Elédùmarè fún wa náà nílẹ̀ Yorùbá. Akọni ọkùnrin ní àgbègbè ibi tó wà. Wọ́n ti wá rí i pé ó dà pé wọ́n ló fẹ́ máa dà wá láàmú. Wọ́n ti wá mọ̀ ọ̀gbà tó máa ń wà lóko, wọ́n wá dẹ àwọn Fúlàní yẹn síbẹ̀. Bọ̀ gẹ́gẹ́ bí akọni tó jẹ́, in tó bá mú yàn mẹ́rin tó dáyàn bolẹ̀, tó fẹ́ dúnbọ̀ ẹ̀, tó tún dìde padà, ẹ mọ̀ pé kò ń ṣe nǹkan kékeré. Ẹ gbọ́ mi yé, eléyìí ò ń ṣe fíìmù, eléyìí ò ń ṣe fíìmù tó script o. In tó bá mú èèyàn mẹ́rin tó pín èèyàn mọ́lẹ̀, tó di pé wọ́n fẹ́ dúnbò ẹ̀, bọ́n ṣe dúnbò àwọn sójà ní Bọ̀nú, tí arákùnrin yẹn tó ráyè dìde padà, ó yẹ ká gbé ṣùgbà fún un. But in tó wá ń jẹ́ kó yé mi gẹ́gẹ́ bí Information tó dọ́dọ̀ mi ni pé kábíyèsí àdúgbò yẹn ni pé kán yanjú ẹ̀, pé kán yanjú ẹ̀ ní tùbítùbí. Kábíyèsí, mo sọ ní program mi níjẹta, mo ní ṣé kò ń ṣe pé àwọn ọba wa, ṣé kò ń ṣe pé wọ́n ti fi ilẹ̀ yìí, wọ́n ti fi múlẹ̀ pẹ̀lú àwọn Fúlàní? Àwa kàn ń ṣe wàhálà pé àfẹ́gbalẹ̀, àfẹ́gbalẹ̀, àfẹ́gbalẹ̀. Ṣé kò ń ṣe pé àwọn ọba ilẹ̀ Yorùbá ti fi ilẹ̀ yẹn mú, wọ́n ti fi dè nǹkan kan pẹ̀lú àwọn Fúlàní tá a mọ̀? Ìyá wa àbí bàbá tó náà ń láìkí aṣọ yìí, tẹ bá fẹ́rù ẹ̀ ẹ́, Omitaf Culture lórí Instagram, àwọn ló ń gé sí wa lọ́rùn. Mo ní brown, mo ní oríṣiríṣi colour, ó wà London. Eléyìí ò dẹ̀ ń ṣorí olókun mọ́, a má pè lórí olókun, orí adé ni. Ṣèbí nǹkan tó tẹ̀ gbé sí náà, orí adé náà ni. Ṣèbí gbà tẹ́lẹ̀ pé àwọn ọba wa wọ̀. Ṣé wọ́n set up arákùnrin yìí ni? Ṣé wọ́n fẹ́ pa ni? Ṣé tó bá pa, màálù á lè máa jẹ oko wọn ní gbogbo agbègbè yẹn, kò ní sẹ́ni tó máa da Fúlàní láàmú. Part one ṣe lélẹ̀. Ṣé o ti gbọ́ pé ìlú kan ti ṣe declaration wọn? O ì tí gbọ́, má ì tí sá lọ o, má gbé débẹ̀. Kò ń ṣe Yorùbá nation o. Ṣo gbọ́ pé wọ́n attack military barracks? Ẹ̀ tí gbọ́ yẹn látijọ́ yìí. Ṣe ti gbọ́ pé àwọn Boko Haram ti ní drone tó lè ju bomb láti fi pààyàn? Ẹja tún padà ká gbọ́n tarákùnrin yìí sọ.
Torí lágbára kan rìn mí lọ́wọ́ o. Inú oko mi mọ́ wa, oko mi ní gbogbo bí o, gbogbo bí oko mi ní o. Pákí, pákí ìyá mi ni o. Ìyá mi ló ní pákí eléyìí, pákí tó wà ní pákí ìyá mi lélẹ́yìí.
Now, Ó ní ìyá òun ló ní pákí. UK ò fún ní visa kó lọ UK, America ò fún ní visa, Canada ò fún ní visa, kò lè lọ South Africa. Orí pákí tí ìyá ẹ̀, oko tí ìyá ẹ̀ ní, bí ìyá yẹn náà gbà lọ́wọ́ bàbá ẹ̀ àbí bàbá bàbá wọn, ó wá di generation to generation. Ṣé mọ̀ kọ́ fẹ́ lé arákùnrin kúrò lórí ilẹ̀ ní tó bá yẹ pé wọ́n pa á? Because nígbà tó bá ti pa àwọn sórí ilẹ̀ yẹn, ta ni wọ́n bí bàbá rẹ̀ dá àbí ìyá rẹ̀ dá, ta náà òun tún fẹ́ lọ sóko yẹn? No, ṣé irọ́ là ń pa ni pé àwọn Fúlàní fi gbalẹ̀? Tó ẹ rò pé àníṣe akàn wá, à ń ṣeré, a bá ti wá ṣe program tí wọ́n fi gbalẹ̀ wá o, wọ́n máa gbalẹ̀ wá o. No, ṣé ẹ rò pé irọ́ là ń pa ni? Ṣé lọ́kàn ara yín ẹ rò pé mò ń parọ́ ni? Mò ń béèrè ni mo mọ̀. Ṣé lọ́kàn ara yín ṣe rò pé Kóìkì ń parọ́ ni pé Kóìkì, kí ló dé, ìwọ nìkan ni? Èèyàn mẹ́rin pèèyàn mọ́lẹ̀, wọ́n wá yọ ọ̀bẹ, wọ́n fi dúnbọ̀ ẹ̀, ó ti wá ráyè dìde padà. Akọni ọkùnrin ni. Ọba yẹn wá gẹ́gẹ́ bí information tó dórí desk mi. Tí bá ń sọ fáwọn èèyàn pé information máa ń dórí desk mi, ìmọ̀ fáwọn kan máa yín mú. Jẹ́jẹ́ mi ni mo jókòó tọ́tún mélèé wá bá mi. Èmi ò tẹ̀ gbọ́ ilé tẹ́lẹ̀, bọ̀wọ́ mu wá bá mi ni. But n tó wá yàtọ̀ sí pé Fúlàní fẹ́ pa ẹ̀, ó rí Fúlàní kan mú mọ́lẹ̀ nínú wọn. Akọni ọkùnrin ni. Àwọn mẹ́ta tó kù ya dànù. Orí kan mú mọ́lẹ̀ pé ìwọ. Nígbà tóun náà ráyè gba sọ̀ǹdà tó wà lọ́wọ́ wọn, ẹ Fúlàní yẹn náà mọ̀ pé akọni ọkùnrin ni. Nígbà tó ráyè, ẹmọ tó ń pè ní sọ̀ǹdà, àdá tó ń bẹ lọ́wọ́ wọn yẹn, nígbà tóun náà ráyè gbé àdá yẹn gbà, àwọn mẹ́ta ya dànù, ó mú kan mọ́lẹ̀. Ọba àdúgbò yẹn, ẹ fi mọ àdúgbò tó jẹ́. Àwọn ọba wa ti ṣe, wọ́n ti ṣe gúdù fún wa. Ẹ jẹ́ kí n ka rìpọ́ọ̀tì yẹn bí àwọn ọmọ wa ṣe gbé kalẹ̀. Àwa padà sórí fídíò yẹn. Fúlàní herdsmen ambush leléyìí o. Ṣe gbọ́ pé ó ní wọ́n kọ̀ hide sẹ́gbẹ̀ẹ́ kan? Ṣe mọ̀ pé ambush náà ló ń ṣe fún Nigerian soldier tó ń dúnbù wọn?
Ṣe mọ̀ bẹ́ẹ̀ pé àwọn Nigerian soldier, ṣe mọ̀ pé wọ́n ń dún wọn náà ni, wọ́n ambush wọn ni. Mo fẹ́ gbé picture bàbá wa yìí, mo fẹ́ gbé wá sí background. So ẹ̀yin tẹ́ wà lórí YouTube, probability wà pé tí screen yẹn bá lọ for few seconds, èyí tí mo fẹ́ sáré ṣe ni pé mo fẹ́ lọ mú, mo fẹ́ change background yẹn kí a lè rí picture bàbá wa yẹn. Mo kí bàbá mi wà rí ìjìnà. Wọ́n ní this what happened when Yoruba identity and finance and security has been compromised. Nǹkan mẹ́ta ta sọ níjọ́ Sunday. Ẹ ṣe gan ni tẹ̀tún rán mi létí. So mò ń bọ̀, ẹ má lọ, mo kàn fẹ́ lọ mú picture yẹn wá ni. Ọmọ Yorùbá, a ti ń sùn púpọ̀. Ọ̀rọ̀ Yorùbá nation nìkan ló lè yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, is the only solution to all these problems that we are encountering right now. But the more tá a bá pẹ́ tá a pull gbogbo ẹ̀ nísìn, it could be a disaster. Yeah, so bàbá wa yẹn lẹ̀ ń wò lẹ́yìn mi yẹn nísìn. Ẹ̀yin tẹ́ wà lórí ṣe ti rójú wọn? So ẹ̀yin tẹ́ wà mí báyìí, jẹ́ kí n ṣe the same thing náà. Ẹ jẹ́ kí n lọ mú picture yẹn wá. Mo kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin tẹ́ ń bá mi fi inú méjì tàfijọ́ ń wo kínní pé Kóìkì kí o kí wà ní solution. Solution yẹn náà ti wọ̀. Bàbá Akíntóyè ti fún wa ní solution. Ó ní pé kí Yorùbá dá dúró, kólúkálukú ṣe tiẹ̀. Tí Yorùbá bá dá dúró, èyí tán attack wa, attack wa yìí, at least ẹni tó bá ṣàbá fẹ́ wá attack wa lórí ilẹ̀ wa, àmọ́ ta máa ṣe fún. Kò ní jẹ́ pé aráàlú ló máa máa jà, torí mo fẹ́ kí gbogbo yín lọ sọ́dọ̀ oníṣègùn, torí pé ẹlòmíì nísìn tá a bá ti ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, wọn náà wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ti náà máa kó gbogbo wa lọ sínú ìṣẹ̀ṣe ni. Now, tí bá dìde, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ṣe ti rí arákùnrin yẹn? Ṣe ti rí iṣẹ́ tó ṣe sí lójí? Ẹ̀yin tó kù, ẹ má bínú, a lè gbé screen yẹn wá. Mo kí àwọn ìyàwó mi. At least gbogbo yín ti rí dáadáa nísìnyí, ó ti wà ní background mi. Now, ẹ jẹ́ kí n gbé yín lọ sí article yẹn gangan according to bí ó ṣe wà ní orí website wa. Fulani herdsmen ambush Àmọ̀tẹ́kùn officer. Yàtọ̀ sí pé àgbẹ̀ ni bàbá ẹ̀, ó tún ṣiṣẹ́ nínú Àmọ̀tẹ́kùn. Mo rẹ̀ ti jẹ́ kẹ́ gbọ́ pé lára àwọn gbòógì èèyàn lòun náà, gẹ́gẹ́ bí ọkùnrin tó tó ọkùnrin, kò tẹ̀ tó ọkùnrin nìyàn mẹ́rin attack ẹ̀, ó dẹ̀ escape ẹ̀. Kò ń ṣe pé àwọn bàbá wa wọ́n ò lè ṣe tó yẹ kó ṣe fáwọn Fúlàní, but according to tó dọ́dọ̀ mi ni pé ọba gbẹ̀yẹn sọ pé kán yanjú ẹ̀ ní tùbítùbí. Ṣé tó bá yẹ pé wọ́n ti parákùnrin, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe máa rí? A lè sọ pé èèyàn kan náà ni, but èèyàn kan lénìí, èèyàn kan lọ́la, tó bá yá á di púpọ̀, nítorí pé àwọn kan ṣì ń bọ̀ in their droves. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Twitter space, mo kí ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí MixLR. Ìṣẹ̀lẹ̀ ńlá tó tún ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, òun wá bá gbogbo ọmọ Yorùbá lálẹ́ yìí. Ẹ jẹ́ ká tún lọ sùn lórí eléyìí. Bí a ta bá jí, ẹ̀yin tí ẹ ṣì ń disagree, ah, bí a torí owó tí tó fẹ́ gbà fún walkie-talkie, gbogbo walkie-talkie ọ̀hún gan nísìn, kò sí kan tí mo ní bẹ̀ pé ẹ bá mi tọ́jú ẹ̀ pamọ́. Gbogbo owó tẹ ní wọ́n ń dá káàkiri, it is for the purpose pé ká fi lè move forward ni. Bí à ń tó máa jẹ nínú ẹ̀ ló ṣe ń ṣe wàhálà yìí. It is because we are very concerned. Mẹ́rin làwọn tó ambush ẹ̀. Ẹgbọ́ tó ní wọ́n dè wọ́n mọ́lẹ̀, òyìnbó wọ́n ti dè bọ̀, wọ́n ẹ̀mọ̀ ẹni tó ti ṣubú sílẹ̀, wọ́n wá fi dúnbọ̀ ẹ̀, ó tún ráyè dìde padà. Òbọ̀ òun náà ṣe ọṣẹ́ fún wọn. Ṣẹ̀rí nígbà tí wọ́n ní Ó gba sọ̀ǹdà tó wà lọ́wọ́ wọn. Ẹyọ kan tó mú mọ́lẹ̀ yẹn, ìyẹn náà sì wà láìfò. Ìyẹn nísìn ni kábíyèsí ìlú yẹn sọ pé kó ṣe díẹ̀díẹ̀, kó rọra ṣe Fúlàní yẹn. Kábíyèsí sọ pé kó ṣe Fúlàní díẹ̀díẹ̀. Àwọn mẹ́ta ya dànù, ó pì nìkan mọ́lẹ̀, but ìyẹn náà mọbi tá rẹ̀ kù sí. Nígbà tó wá kọ́ àwọn méjèèjì dé police station, tó wá dé ọ̀dọ̀ ọba, ọba yẹn wá ń sọ pé kó ṣe Fúlàní yẹn díẹ̀díẹ̀. Èmi ò dẹ̀ mọ̀ pé léyìí ń bọ̀. Nígbà tèmi ń sọ̀rọ̀ níjẹta, ẹni tó bá follow broadcast mi bá ṣe rí broadcast tèmi ò ń ṣe èyí tẹ́ máa sún síwájú, torí tẹ́ bá sún síwájú, ẹ lè miss ibì kan. Mo dídì sọ pé ṣé kò ń ṣe pé àwọn ọba wa ti fi ilẹ̀ Yorùbá, wọ́n ti fi compromise gbogbo ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká ka situation report yẹn. Fulani herdsmen ambush Amotekun officer in Okeogun. One injured, tension rises in Ìtẹ̀síwájú local government. Òun ni local government tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n ń pe local government yẹn ní Ìtẹ̀síwájú. Kí ẹ Johnson Johnson ó ní ipa ayé ò ní ká ẹ Kóìkì. Brother mi ẹ ó pè láàárọ̀, tí bá fún láyè díẹ̀ sí i, ó lè lọ bínú. Àwọn nǹkan míì tí mo fẹ́ jẹ́ kó jáde lẹ́nu ẹ̀ á jáde. Tó bá ní àwọn tó mọ Abacha dáadáa, ẹ̀ brother mi yìí mọ̀ dáadáa. Nígbà tá Abacha wà láyé ní Àbújá, àwọn mọ Abacha dáadáa. Wọ́n ti ṣe jàǹbá fún wa tó pẹ́. The development has sparked widespread outrage and concern among residents and observers, especially in the face of repeated attacks by suspected Fulani herders in the region. Kò ń ṣe nǹkan, kò ń ṣe méjì ni wọ́n ti ń attack wọn ní region yẹn. It has been a continuous attack ní Òkè Ògùn yẹn. Tẹ́ bá dẹ̀ rántí pé Prophet Adébáyọ̀, Ṣẹ́gun Adébáyọ̀, wọ́n ní ẹ̀yin tẹ́ wà lókè Ògùn yẹn, ẹ dibẹ̀ yẹn mú dáadáa. Ẹ jẹ́ kí n tún rọra gbórí mi báyìí. Kẹ́yìn tẹ́ wà lórí Facebook, orí YouTube, ṣe ti rí arákùnrin yẹn dáadáa? This man could have been a dead man tí kò bá ń ṣe pé ìṣẹ̀ṣe ń bẹ lára ẹ̀, àbí ká sọ pé n táwọn bàbá ńlá wa ń lò lánàá tó sì ń jẹ́ fún wa lénìí, tí kò bá ń ṣe pé n táwọn bàbá n tó jogún lọ́wọ́ àwọn bàbá bàbá ńlá ẹ̀ pé ká lò ó, ewé àti egbò, láti di minus one. Ọlọ́run bá wa tètè fún ní àlàáfíà kó recover. Wọ́n ní ká wá tọrọ owó, àwa tọrọ owó fún ní bíbá yìí o, but in tí wọ́n ní kí n bá wọn ṣe ni pé kí n bá wọn highlight ọ̀rọ̀ yìí kó dọ́dọ̀ Ṣèyí Mákindé pé wọ́n ti fẹ́ fi Fúlàní yẹn sílẹ̀ o. Ṣé wọ́n ti pé Iskilu àtẹ̀rántí mọ́ àti gbàgbé jailbreak ní Ìbàdàn, wọ́n mú sí Ìbàdàn, wọ́n dẹ̀ lọ jailbreak ẹ̀ jáde. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ṣé bá ṣe máa lọ náà ní adẹ́nlókè? Solution táwa rò pé is the final òun ni pé ká gba Yorùbá nation. Àwọn kan ní ẹ ó ti ń pé n tó lè kò ń ṣe tó máa ń yá, pé kò ń ṣe tó máa ń yá, kò country Kóìkì kò wọ́n gba country bí wọ́n ṣe fẹ́ gbà yẹn wálẹ̀ pọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe báyìí, ká ṣe báyìí. Tension flared in Igbójayé. Ah, sister mi tó bá mi mú story wá, Ọlọ́run bá ń dúró tiẹ̀ lẹ́ẹ̀kan sí. Òun ò gbé nílùú, òkè òkun lòun wà. Ó mà nífẹ̀ẹ́ ràn ìlú ẹ̀ débi pé tẹ bá lọ sórí page ẹ̀, the Igbójayé girl, mo pè mo pronounce ẹ̀ dáadáa, ẹ mọ̀ pé Yorùbá mi ìgẹ́ta sí bí ni. Ó fẹ́ràn ìlú ẹ̀ gan, orúkọ ìlú ẹ̀ ló fi ń ṣe Facebook page ẹ̀. Òun ò gbé nílé, bó ṣe ń ṣe sí wọn nílé, òun náà lọ ṣe ń fi àdúrà ràn lọ́wọ́ níbi tó wà. Lóòótọ́, a lè support gbogbo yẹn ìyẹn la ṣe ń sọ pé bí rally ṣe ń bọ̀, a ní kẹ́ wá dáwó fún àwa. Bẹ́ẹ̀ bá ti lè dá fún YSDM, Ẹ ràn àwọn èèyàn yín lọ́wọ́ ní agbègbè tẹ́ mọ̀ wọ́n pé èèyàn mẹ́ta lẹ bá lè ràn lọ́wọ́, ẹ fún wọn ní support yẹn. Tẹ́ bá send $20, $50 sí wọn pé tí rally bá dé o, ntẹ́mi fẹ́ kẹ́yìn náà, contribution tèmi láti ìlú òyìnbó lélẹ̀, torí ẹ̀yin náà, ẹ̀yin lẹ kúkú ń gbọ́ nísìn. Púpọ̀ nínú wọn ti sùn nísìn, kò sí ná, wọn ò rí náà fi gbọ́n kankan. Àwọn tó ń gbọ́ mi ní Yorùbá homeland nísìn, pélékè ni wọ́n. Bí àwọn bàbá mi John Ogundélé, àwọn gbọ́dọ̀ wọ online, àwọn ti gbé ìlú òyìnbó rí. Ìyàwó mi náà ń pèèyàn kan pèèyàn kan, wọn ní báwo ló ṣe máa ń ronú báyìí? Wọ́n sọ fún ẹ pé gbogbo wọn ní wọn íńtánẹ́ẹ̀tì ti wọ́n. So ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ní àwọn èèyàn ní community yín, àwọn ẹ̀yin lẹ máa bá wa gbé wọn dìde fún rally. Àwọn tó wá ní ẹ tẹ́sí mẹ́wàá advance ni Tinubu máa pa gbogbo wa ni. Nígbà tí irú àwọn èèyàn báyìí bá dìde ní gbogbo community, àwọn á ṣe ààbò tó yẹ kó ṣe, wàá pe ilẹ̀, ilẹ̀ á jẹ́ fún wa. Àwọn tó dẹ̀ fi pé ti àwọn tí bàbá ńlá wa wàá pè é, but àwọn kan náà máa wà lórí òkè. Gbogbo nǹkan la máa lò. Ẹni tó bá ní òun máa dè wá lọ́nà tá a bá jáde, kábíyèsí Elédùmarè. Tẹ bá ní ẹ fẹ́ dè wá lọ́nà, ẹ nítorí máa ṣẹlẹ̀, èmi ò mọ̀, but ẹ má try ẹ, ẹ má try ẹ, torí pé èmi ò ní láti mọ bàbá yìí. Bàbá tẹ̀ ń wò lẹ́yìn mi, ẹ má bínú pé mò ń dẹ̀gbẹ́ báyìí, nǹkan kan ṣe mí. Mo fẹ́ káwọn tó wà lórí YouTube máa rí ni. Àwọn tó bá wà lórí Facebook, Koiki Media, mo fi ṣe background. Ẹ̀yin tẹ́ wà níbí báyìí, àti Twitter àti Instagram nìkan ni wọ́n lè rí. Instagram ò tẹ́ fún aláyè ká gbé picture táwa fẹ́ gangan wá. Ẹ̀ẹ́dẹ̀ bá mi lọ ṣe TikTok, wọ́n náà need 1,000. Mo ti build TikTok mi tẹ́lẹ̀ kó tó di pé wọ́n gbadànù. Koiki Media, ẹ lọ síbẹ̀. Tá a bá ti ní 1,000, a máa ṣe live lórí ẹ̀. Ah, fún wa TV, brother mi dáadáa, ó ní we are waiting for Professor Akintoye to announce the rally date. Ṣẹ́rí, many people think that this is going to be like a joke. Now, ẹ imagine Fúlàní ó fẹ́ pààyàn, kò rí pa ọba àdúgbò yẹn ní Ìtẹ̀síwájú Local Government, ní Igbójayé community, community kan nínú Ìtẹ̀síwájú Local Government. Wọ́n dẹ̀ nìkan rọra fi sílẹ̀ bẹ́ẹ̀ pé ẹ má bínú, ọ̀ṣàrí yín pa, kò á lè continue báyìí. Ẹ jẹ́ ká wà considerate. Ẹ̀yin tẹ̀ ń sọ pé Koiki wọ́n máa pa àwọn èèyàn ẹni nísìn, tó bá yẹ pé wọ́n rí pa nísìn, minus one ni. Ẹ jẹ́ ká continue. After four suspected Fulani herdsmen ambush and attack an Amotekun Corps officer identified as Amo Ogundiya Ogunleye Matthew, Amo number 12770. Governor Seyi Makinde, a lè má wà on the same page. Èmi àti ẹ lè má wà on the same page, because a lè ever sí on the same page, but jẹ́ kí justice tẹ̀sí serve fún arákùnrin. Number one is an officer of Àmọ̀tẹ́kùn. Gbogbo adẹ̀lá believe pé iṣẹ́ támọ̀tẹ́kùn máa ṣe, èmi ò lè ṣe, èmi ò ní gbètúgbètú lára nísìn, but èmi ò ní rìn síbi tí Fúlàní máa ti jí mi gbé àbí tó máa fi attack. So as an Àmọ̀tẹ́kùn corps officer representing Oyo State, ẹ wá fẹ́ deny justice fún, so possible? Ẹ jẹ́ bá mi pín message. Mo ní bú Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ eléyìí, but bí a ti bá tún ṣe program mi ẹ̀hẹ́n, torí àjọ máa wojú ara wa. Tí mo sọ fún ẹ, Ṣèyí Mákindé, mo sọ fún ẹ pé wọ́n máa bomb Ìbàdàn. Ẹ disagree pẹ̀lú mi until tí Bódìjà was bombed. Àgbọ̀n kankan mọ́ láti ìgbà yẹn, ti close the book. Grandma ṣì send owó sí mi. Grandma tọmọ wọn kú, wọn náà ti gbà kámú, ilé wọn ó bàjẹ́. Gbogbo àwọn tí ilé wọn bàjẹ́, ẹ fún wọn lówó. Ṣèyí Mákindé, ṣé federal, ṣé Tinubu ò fún yín lówó ni? Kò release allocation pé ẹ fún wọn lówó díẹ̀díẹ̀? Ẹ fún ìyá yìí lówó, ó tún pé ìyá yìí up to bí ṣe ń sọ̀rọ̀. Ṣèyí Mákindé ò tí báyà yẹn sọ̀rọ̀.
Ṣé tí girlfriend ẹ, Ṣèyí Mákindé, tí ọmọ ẹ bá kú, ò ní pè? Ẹ má ṣe bẹ́ẹ̀. Ah, ẹ̀yin politician yìí, àjọ mú nǹkan lẹ̀. Ẹ̀yin tẹ́ ní ẹ̀ tó bẹ́ẹ̀, kí lẹ máa ṣe? Ẹlẹ́nujáwáyà, ẹlẹ́nujáfúrò. Èmi kọ́ ni máa ṣe nǹkan. Gbogbo ọmọ Yorùbá ló ní àsìkò tó tí ẹ̀tọ́ táwọn baba ńlá wa jà tí ilẹ̀ yẹn fi ń jẹ́ Igbójayé, because tó bá jẹ́ pé wọ́n gbalẹ̀ yẹn mọ́ àwọn bàbá yẹn, irú àwọn eléyìí ò ní dé bá. Ẹ má ẹ̀kọ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Mo ti ṣe one hour, mo lè fi lọ sórí the next page, but mo ò tí wà satisfied. Ṣèyí Mákindé, àpẹ fúkú, àpẹ fárùn, mo bẹ̀ẹ́, bá mi investigate kí ló ṣẹlẹ̀. Wọ́n ti fẹ́ yan arákùnrin yìí jẹ, wọ́n ti fẹ́ yàn jẹ. Ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí aráàlú, ó tún wá fi ẹ̀tọ́ yẹn fi ń ṣiṣẹ́ takuntakun fún Àmọ̀tẹ́kùn, because tá a bá ń gbọ́ Àmọ̀tẹ́kùn wọnú igbó, àwọn tó ń gbé ọdún gbó leléyìí o. Ṣe mọ̀ pé a máa gbọ́ pé Àmọ̀tẹ́kùn wọnú igbó tẹ̀lé àwọn kan tó bá jí wọn gbé? Kódà mo gbọ́ pé ní Ondo State, Àmọ̀tẹ́kùn rescue èèyàn mẹ́rin, 150 million tó náà máa gbé lọ fáwọn terrorist yẹn, wọ́n gbà padà. Iṣẹ́ tó ń pè láwọn àwọn baba ńlá wa nìyẹn. Irú ẹ̀ lárákùnrin náà ń ṣe lọ́yọ̀ọ́ State tó fi pa yìí. Ṣé ẹ fi mọ̀ọ́mọ̀ pa ni pé tẹ bá kó ti pa òun, àwọn Fúlàní á lè máa operate? Because ní tí mo gbọ́ nísìn ni pé wọ́n fi yanjú ẹ̀ kí Fúlàní lè jẹ gàba ní Ìgbójayé community ní Ìtẹ̀síwájú local government, because wọ́n ní arákùnrin ò kí ń gbà fún wọn. Sẹ́yìn ọmọ Yorùbá kan náà lẹ́wà behind ẹ̀, torí iṣẹ́ táwa mọ̀ ṣe dáadáa nìyẹn. Ó ti kúrò lọ́fíìsì o, bóyá kò ní pẹ́ dóko. Ẹ ti mọ̀ pé bá kúrò lọ́fíìsì, oko ló ń lọ. Àwọn èèyàn máa wonder. Ẹ mọ̀ pé àwọn táwa l'abroad, ṣe mọ̀ pé a máa ń wonder pé báwo ló ṣe jẹ́ pé èèyàn kan ló ń lọ sóko? Bó ṣe láti rí náà nìyẹn. Kò ń ṣe mechanized farming làwọn ń ṣe. Wàá ṣàdá, wàá kọ ebè. It has always been like that for generations until káwọn Fúlàní tó dé. Obìnrin nìkan lè dá wà lóko. Oko tẹ́niyẹn wà yẹn, kò ń ṣe pé àwọn míì ò ní wà ní some other distance, but wọ́n ní communication débi pé wọ́n lè máa fi bára wọn sọ̀rọ̀, but wọ́n níbi tí gbogbo wọn máa ti ń pàdé at a particular time set. Bí a tó bá ti rí pòrùn tí ó ti ń wọ̀, wàá lọ sábẹ́ igi, wàá mọ ẹmu, wàá sọ̀rọ̀, wàá tún padà lọ ṣoko díẹ̀. Wọ́n mọ time tó o bá tẹ̀ fago sọ́wọ́, àwọn ti mọ time tí wọ́n jọ máa padà lọ sílé. So tá a bá ń gbọ́ pé wọ́n attack èèyàn kan, èèyàn méjì, tẹ bá rí i pé mo post video bàbá tó ṣá owó ẹ̀, that was the same kind of area tó tí BBC interview. Ṣe rántí bàbá yẹn? Kò ń ṣe pé bàbá yẹn náà lè ja, kò ń ṣe pé bàbá yẹn náà nìkan lára, but sometimes kò ń ṣe pé kò nìkan lára nìkan, is about how prepared are you for situation. Ẹ mọ̀ fáwọn ilé nísìn, situation tó ń prepare fún lójoojúmọ́ ni as an Àmọ̀tẹ́kùn officer. So à ń bẹ Governor Ṣèyí Mákindé, mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ program mi, ẹ bá wa review ìdí tí wọ́n ṣe fẹ́ yan bàbá wa yìí tí à ń pè ní Àmọ́ Ògúndíyà Ògúnlẹ́yẹ Matthew, tó jẹ́ Àmọ̀tẹ́kùn corps officer. Ẹjọ́ yín ti débí báyìí, wọ́n máa fún mi ní report. Màá kọ́ believe pé ẹ máa yanjú ẹ̀. Ṣe rí, ẹ máa yanjú ẹ̀, yanjú ẹ̀. Tí bàbá bá ti wá pè fún rally fáwa ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa wá níyànjú. Ẹ jẹ́ kí n ra fílẹ̀ bẹ́ẹ̀, but we expect you to review this situation. Ẹ jẹ́ ká gbọ́ bí bàbá ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí without no more interruption. But ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní May 7.
Ẹ máa wonder pé Koiki, kí ló dé tẹ̀sí wá ń gbọ́ nísìn ẹ? Nítorí pé ẹni yẹn kọ́kọ́ gbọ́dọ̀ ní strength padà díẹ̀, torí a lè jẹ́ kí and moreover, information yẹn ó ṣẹ̀dọ́dọ̀ tèmi ni. But the fact that it happened in May, Tuesday, May 7, around 5:20 p.m., shortly after the officer closed from duty at the local Amotekun command. According to the report received by Koiki Media, Matthew had gone to inspect his farm located in Odomo Village, Igbojaye, when he encountered four armed herdsmen. Àwọn ọmọ kan ṣe herdsmen, the terrorists, grazing their cattle on his land. Wọ́n kó màálù, wọ́n fi ń jẹ oko ẹ̀. Bọ́n ṣe wá rí pé ó ń bọ̀ báyìí, wọ́n sá pamọ́. Bọ́n ṣe attack ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ bí bàbá ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i.
Àbòrò wọ́n wá sápamọ́ àwọn mẹ́rin. Bí mo ṣe ní mò ń wọnú oko bọ̀, ibi tí wọ́n ti wá attack mi nìyí. Wọ́n ṣá mi ládàá ní gbogbo orí. Nígbà tó ṣá mi ládàá tí mò ń drag àdá, ó ń nà mí ní kùmọ̀ ní gbogbo ọwọ́ yìí, ọba ọwọ́ yìí jẹ́. Nígbà tí mo gba àdá lọ́wọ́ ẹ̀, mo gba kùmọ̀, ló ṣẹ̀ wá yọ ọ̀bẹ, ó gún mi lọ́bẹ nínú níbí báyìí. Òun ló gún mi lọ́bẹ nínú yìí o, kò wọlé. Ó gún mi lọ́bẹ látẹ̀lé ọwọ́, kò wọlé. So gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, má jẹ́ kí ìyà ó jẹ mí gbé o. Mo ní ìdídájọ́ òdodo lérí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, lórí lágbára kan ràn mí lọ́wọ́ o. Inú oko mi mọ́ wa, oko mi ní gbogbo bí yìí o, gbogbo bí oko mi ni o. Pákí yìí, pákí ìyá mi ni o. Ìyá mi ló ní pákí eléyìí. Pákí tó wà níbi pákí ìyá mi ló léyìí o. Ìyá mi ló ní pákí yìí, mo ní gbogbo oko tó wà ládùúgbò mi. Ibi tí wọ́n wá sápamọ́ ni o. Ẹ gbà mí, ọmọ Nàìjíríà, mo ní ìdídájọ́ òdodo, ẹ ràn mí lọ́wọ́ o, ẹ ràn mí lọ́wọ́ o. Àwọn mẹ́rin ni wọ́n wá, tó jẹ́ pé nígbà tí wọ́n gbé mi ṣubú, wọ́n fẹ́ dúnbú mi, tí mo tún rà dìde, ó fi kùmọ̀ fọ́ mi ní gbogbo orí. Nígbà tí mo padà aládàá gbà lọ́wọ́ ẹ̀, èmi náà ṣe aládàá, ló fi jẹ́ parí ẹyọ kan múnú àwọn yòókù ti sá lọ. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o.
He survived, but how many people might not survive it next time? As we wind down from this particular one, because eléyìí ó ṣe pàtàkì. Now, let's move to the next one. The military barracks that was not invaded, fully attacked. Sójà ń sunkún, wọ́n kó weapon lọ, wọ́n destroy military barracks. Nígbà tí mò ń wo fídíò yẹn, mo wá ń béèrè lọ́wọ́ ẹni tájọ́ ń wò pé kò ń ṣe inú ọgbà kékeré ló wà. We are talking about a big military barracks. Let's hear, I can't show you this video. My Facebook will be shut down and all the social media because it's very gruesome. Some of you have seen it, so you don't have to want to see it. But let's just follow the sound coming out of it. Kí gbogbo alẹ́ nǹkan sí. Ọlọ́run bá fún brọ́dà wa, bàbá wa, ẹ̀gbọ́n wa, àmọ́ Ògúndíyà, Ọlọ́run bá fún yín lálàáfíà. Àní rírú ẹ̀ mọ́. Akọni ọkùnrin ni yín, kẹtúbọ̀ dira sí dáadáa, torí ọ̀tá pọ̀ nílẹ̀ Yorùbá, ọ̀tá pọ̀ gan. Àwa mọ̀ pé àwọn tó set up Ògún Lákàyé Ọ̀ṣunmọlẹ̀ á kàn wọ́n lára láìpẹ́. Kábíyèsí, kí n tó close chapter yẹn, mo believe pé kò ṣe pé ní màálù kankan láàrin àwọn Fúlàní yẹn lè ṣe ní pé kọ́ sẹ́tulẹ̀. Èèyàn wà lórí oko ẹ̀, wọ́n fi pa ẹ̀ ní kọ́ sẹ́tulẹ̀. Mo lè fi lọ sọ nǹkan tó tún máa contradict kankan lálẹ́ mọ́. Ọmọ Yorùbá, ẹ múra dáadáa fún rally. Ẹ yẹ ká múra dáadáa fún rally. That's all I will just say.
Tá bá jáde fún rally yẹn, I keep saying it, tá bá jáde fún rally tí palace kan àbí baálẹ̀ kan àbí ọba first class kan àbí kinní kan, ẹ ó ti yé yín. Tá bá jáde fún rally, a kò gbọ́ pé ẹ̀yin ṣe communicate kan pé àwọn olóń disturb àbí nǹkan kan, ẹ má try ẹ̀, ẹ má try ẹ̀. That's all I will just say. Ẹ ti compromise. Ẹ já lọ sí Borno State. Ẹ ká start láti bẹ̀rẹ̀. Tó bá débi tí mo ti lè show yín after tó bá ti show gbogbo àwọn òkú tó wà nílẹ̀, there's about four bodies I can then probably show you. If otherwise, it's not necessary.
Ah, Patrick! Ah, Patrick!
The way they were killed is still baffles me. How a whole Nigerian military barracks was invaded, attacked. Wọ́n dẹ̀ so wọ́n lọ́wọ́ báyìí. Fún wa TV ni don't preach to them. Koiki, kí ni kàn wọ́n pẹ̀lú yẹn? Má bá wọn bá kankan preach kankan. Kò má yẹ ká bínú sẹ ṣe program ẹ, create awareness, kó lọ sùn. Èyí tó bá ti rẹ̀ kó lọ sùn. Ìwọ fi wà tàwa àtàwọn ọba sílẹ̀. Bí àwọn bá kó kẹ̀lẹ̀bẹ̀ sójú ni, bíá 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 òwú wà létí wọn báyìí. Ṣé òwú wà létí wọn? Wọ́n gbọ́ gbogbo tó ń lọ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí baálẹ̀ kan sọ jágbajàgba nígbà tá a bá jáde. So we have four soldiers that have been killed, but the way these ones were killed still baffles me. Wọ́n so wọ́n lọ́wọ́ báyìí, wọ́n so wọ́n lẹ́sẹ̀, wọ́n wá slice orí wọn jáde. Orí sì wà ń bẹ̀ ọ̀bọ̀, wọ́n ti slice wọn. I'm sure some of you have seen the videos anyway. Let's go further. Military man is crying. Ẹ ká fi brother wa sílẹ̀, ká padà sí open screen. Mo kẹ́yìn yẹn wa, mo kí àwọn team mi tó ń ṣiṣẹ́ takuntakun, wọ́n create oríṣiríṣi studio fún wa. Ọlọ́ba wa pẹ̀lú yín.
Allahu Akbar awwal. Allah ji kanka da mu.
Allah ji kanka.
Now, we can just show you this because they've gone past the stage of where it's blood. Some of you have seen the video. Nígbà tẹ́ rí video this military attack, I mean by the terrorists in Borno State. Mo kí bàbá wa Monsur, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín sà, mo kẹ́yìn doctors, mo kẹ́yìn ẹ̀yin CEO. Mo mọ̀ pé àwọn kan ẹ fẹ́ràn Tinubu, àwa náà love Tinubu gan. And in the back and in the front, I've never wished him dead. I have people that call and say, "Kó kú dànù." But I don't believe Tinubu has anything to offer us. So there's no point wasting our time pé ká fún ní extra time. Because as of àwọn ti 2023 wọ̀ dá wa lóhùn. So let's forge ahead and do what we need to do.
Mo kẹ́yìn yẹn wa lẹ́ẹ̀kan sí i. Ah, mo record o, mo ní spare phone tí mo lè fi record, because especially tí bá fi play nǹkan, and I'm using already one, two, three, four, five. I got five phones and this six. So I record eléyìí in audio. Ẹ má bínú. I might still have to buy another phone, maybe, I don't know, but I record eléyìí. Ẹ má bínú sí wa. Ẹ má bèrè pé Koiki, báwo ṣe máa ń record? If I'm not playing anything from the phone, phone ni màá fi ń record. But the fact that I'm using this phone now láti fi project jáde, which is what I'm showing you now. So Musa boys dey cry, the Southeast dey kpai innocent people. Una never cry, una go cry heavy. Tinubu will not do anything. Bẹ́ẹ̀ni, Moke Dennis. So this particular broadcast doesn't have an audio. Bàbá mi Shehu Tijani, wọ́n ní Koiki ẹ̀ ojú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti la, ìwọ́de làwọn kan retí báyìí. Ẹ ṣé gan ni. Oncan Radio TV, mo fi tọ̀tọ̀ mo fi kí yín. Ẹni that ọba should be investigated. So gbogbo àwọn báyìí lọ ní màálù tó ń tọ́jú fún wọn. Love One Love Radio, ìyá wa Kíkẹ́ Fásọmí, mo kí gbogbo èèyàn wa. Akwa ìsùn, mo kí ẹ. Emeka Iwobodo, ó ní, "May God of the Zion continue to direct my steps, amen." Prince Adébáyọ̀ Ṣìtù, mo kí yín. Anjorin Noah, mo kí ẹ̀yin tẹ́ wà lórí You Innovate, mo kí ẹ, mo kí àwọn ìyàwó mi, mo kí gbogbo wa o. Àṣeyọrí la máa ṣe. Let me push a little bit more, be for another 30 minutes, then I can go and knock off. Tó bá tẹ̀ tó yẹn, because mo kàn ní láti wá ṣe program ti brother mi, ká dẹ̀ sọ̀rọ̀ nípa tàmí. Màá fi ti Balochistan tó declare independent wọn, jẹ́ kí n fi yẹn sí ọ̀la lágbára Ọlọ́run. Kílẹ̀ mọ́ wa lọ́la, màá ti ní strength, à lè ṣe analysis yẹn dáadáa. Tí bá ní kí n máa ṣe nísìn, I will not do it in a way that ẹ máa enjoy it. Kí ló fà tó fi declare? Ṣe declaration wọn yẹn ṣó ní ó wà valid? All these I will discuss because àwọn ti ṣe declaration wọn. I have been talking about it. Kí n kàn fún wa ní a bit of the brief. There's a lot of news coming out right now, so let's go to the Economics Times. Not Pakistan people, why Balochistan is turning to India amid a firestorm. Mokiama Uche, when Yoruba rally comes out, tá bá jáde, ẹ wá surprised pé there will be some African countries that would have sympathy for us nítorí relationship tí gbogbo àjọ ní as Yorùbá, whether Togo, Benin Republic, Sierra Leone, Liberia. But tá a bá jáde, wọ́n ò ní lè react pẹ̀lú wa. Okay, just like the Balochistan are asking Indian for support. Also, the Balochistan independent claim, Baloch leader seeks global backing. Nígbàkigbà tí Yorùbá náà bá ti declare Yorùbá nation, whether the federal government agrees or disagree, we will then continue to forge with our global diplomacy while we hold our territory and pin it down. Ẹ máa ní ká Koiki ṣe bó ní òní lè sọ̀rọ̀ yìí lálẹ́, kí ló tó ṣẹlẹ̀? Inspiration náà ni a máa padà sọ́dọ̀ tàwọn àmì yẹn. So there's a lot of development that can happen. So táwọn kan bá wá ní ṣé rally ló kàn, ṣé rally ló kàn, we have been told that this should be the final rally. That means that this rally should lead us to something that will give us our independence. So the current situation right now with these particular people is that the Baloch leader declared Balochistan independent from Pakistan. This is happening from yesterday. This is an ongoing development. Wọ́n ti jà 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 jà, wọ́n lè ti jà, wọ́n ti jà, wọ́n ti ṣoríṣiríṣi. Àwọn ò fẹ́ jà la ṣe ń push towards that. But tó bá dẹ̀ níjà làwọn fẹ́ gbé wá, it's okay, we will still not fight, but a ní fold hands wa nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí yìnbọn.
Àbí tó bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan tí ó lè mú jàǹbá fọ́mọ Yorùbá, we will not fold our hands. We will do whatever we need to do to protect ourselves. A máa protect ara wa ni and defend ourselves against the Fulani, because ọmọ Yorùbá ò gbọdọ̀ attack wa tá bá jáde in any military uniform. Anybody that attacks us during the rally is a Fulani. It's as simple as that. And they are invaders. So Balochistan, a prominent leader has declared Balochistan independent from Pakistan. Pakistan ni máa ṣì máa gbógun pẹ̀lú wọn because Pakistan ò fẹ́ jẹ́ kó lọ. But that is not gonna stop the situation. Bẹ́ẹ̀ni, we will not fight, but we are not scared. Bẹ́ẹ̀ni, fún wa TV, brother mi. We will not fight the government because we don't have what it takes to fight the government, but we will not be scared. So they are now calling on India and the wider international community to recognize the region's right to self-determination amid long-standing allegations of state oppression, human rights violation, which is exactly what our Yoruba not experience in Nigeria. So let me leave it like that. Tomorrow we will expand it more with this particular Balochistan. But àwọn wo ló ń pè ní Balochistan gangan? You might want to know who are the Balochistan. It's just the same thing like somebody will ask, àwọn wo ló ń pè ní Yorùbá? Balochistan is a province of Pakistan located in the southwestern region of the country. Balochistan is the largest province of Pakistan by land area, but it is the least populated one. A population of 14.89 million. Wọ́n kẹ́ tó rí gbogbo ilẹ̀ Yorùbá in terms of our population. Yet, àyà wọn ò já, ẹ̀rù ò bà wọ́n. Wọ́n sọ pé yàn kan sọ fún wọn pé kẹ́kẹ́ kọ́ lọ sọ fún ọba, ẹ sọ fún jòyè, ẹ ti lọ sọ fún gúgúrú, ẹ sọ fẹ́ pà, ṣe ti ready, ṣe ti ready. They forge ahead while they are still within Pakistan and declare. In tán pè ní pé they are not cowards. So let me leave it to tomorrow so that we can enjoy it in a full way. Let me leave the broadcast, ká fi tàwọn sójà sílẹ̀. Èyí tó matter lálẹ́ yìí ni pé wọ́n ṣe jàǹbá fọ́mọ Yorùbá. It does not matter whether there is one Yoruba person that was attacked, two people that were attacked. If that news comes to me, it's my job to report it and make sure that we find justice. Whether Seyi Makinde will give them the justice that they are looking for, I don't know. But what I can tell every one of us is that when I got to UK in 1998, mo máa ń rí àwọn cases kan tí wọ́n máa ní, ẹ mọ̀, when you hear that case, èmi máa ń wonder nígbà yẹn pé, ah, case ti pẹ́ náà. Màá máa gbọ́ pé the file of this case from 1975, they've now opened it and justice has been served. That shows that in 1975, either there was miscarriage of justice or wọ́n ṣe nǹkan kan débi pé wọ́n ò jẹ́ kí justice kò ṣẹlẹ̀. Gbogbo bí tí ọmọ Yorùbá tó ti fìyà jẹ wá pátá, a lè máa ṣe yẹn nísìn àfi tá a bá gba country. Everybody that has been put into a stress or whatever situation, whether a death, whether injustice, there will be many work for us to do. Investigation from different area would happen, especially many people that died that has question mark. Mohbad is the one that is still very hot. But kò ń ṣe Mohbad nìkan ló kú. I can give you the list of many people that have died before Mohbad. Pelumi is a young journalist. If he was in UK, he would still be alive like myself. He died during the EndSARS. Body ẹ̀ wọ́n lọ jù sí somewhere in Ìkòròdú. Ẹni tó pa ó sì wà láyé. Injustice. People like that, we must open file and case for them. Should I give you another one? Tolúlọpọ̀ Arótilé, ibikíbi tó bá gbé body ẹ̀ sí tí wọ́n tọ́jú ẹ̀ pamọ́ ní Abuja, we will exhume that body and bring it back and we will find justice for her. How can a car reverse and kill somebody like that? You want me to tell you another one? Jumoke Oyeleke was shot by Lagos State Governor Babajide Sanwo-Olu because the governor is the one in charge of the police. So let me put it before I go, and I've been trying to be calm. I've not used the word bomb bastard. I've not cursed anybody. But let me assure Yoruba people, by the power of the Creator, If any Yoruba is attacked, the governors will be held accountable for such, and be prepared that Yoruba people this time around will not fold their hands as you have done, especially in Ojota in 2023, and as you have done in July 1st, 2021. Those are the two landmarks that people were attacked. All other states, they respect Yoruba people. All the rally went smoothly and there was no coincidence or a death. Lagos State, Lagos State, Babajide Sanwó-Olú, kódà tó bá sá kúrò nínú Nàìjíríà ẹ, we will make sure we find you and you will end up in the prison. This is not a threat. This time around, it is not as gonna be the previous rally. Ẹ túbọ̀ lọ múra dáadáa, gbogbo ẹ̀ tẹ́ wá nílé. I'm tired now, let me go to bed, but I will expand more on why there's a systematic failure that the Fulani continue to invade. It's a deliberate attempt, but on Ideko, but we know that they're already in Lagos State, but they want to push into the military barracks in Ojo and other areas. Intelligence told me 2 years ago, I'll repeat it, mo ní Yorùbá nation máa bomb Lagos State o. I am saying it again, the terrorists will bomb Lagos State if we do not act now. Thank you so much. God bless Yorùbá land. God bless every one of us. My name is Olami Koiki. Oranyola Masun. Ó dàárọ̀.